Unu ama nghọta dị ka o si ga. Praise the living God. Ihe ga-eme nwanne nwoke na enyi nwoke abịa bazaar, ọma nwa ma ọjị. Geenụ ntị, ama m ihe m na-akọ. Chere biko, geenụ m ntị, geenụ ntị.
That's Mbaka trying to toast him at the time. So they are asking you if you do have one, right? Apart from a violence, okay, you can bring that up. However, on the other side of the spectrum, the Mikano people are also angry right now, simply because Obi called Atiku that other one. How dare him call if Atiku win, eh? Atiku must not employ Obi. I don't know if you have been hearing that, but I'll come back to that. Let's go to that Abuja, where Kolu said he has the courage, he has the knowledge, and he understands the code. I don't know what he's talking about, but I'll show you. But just before Kolu, ladies and gentlemen, there were other side dramas that actually took place in Abuja. This was after Kebbi, I mean Kebbi yesterday. Okay. Remember Bashali? Bashali.
Still on the streets with Kem Kem and Tosaino. I'm right here with the great Bashali, and is here to show his support for Asiwaju Bola Ahmed Tinubu right here at the Eagle Square, Federal Capital Territory.
Bash Ali.
A very good afternoon to you, the great Bashali.
Good afternoon. I'm happy to be here. I believe in a free and fair election that every Nigerian will be proud to have won or participated in. And I believe that everybody should have the spirit of sportsmanship, where the loser will go to the winner and say, "Congratulations, you are the winner." This is what we want. And no life should be lost in this election. It should be an election where everybody participates. The loser will congratulate the winner and everybody's happy. We want a one Nigeria take us to the promised land.
Are you supporting Asiwaju Bola Ahmed Tinubu or you are in the middle?
And no, I am here to support the people that Nigerians want to support. If Asiwaju is the best man to take us to the promised land, let's support him and make Nigeria the best country in the world. That is why I'm here.
Why do you support him? Why? Why? Why?
Why, I want a great man who has a great vision for a better Nigeria. And if this man will take us there, I give him 100% support.
He was there in 1993 when Chief MKO Abiola was about to run, right?
Yes. Yes.
And it's 30 years after, he's here again in person.
Yes.
Do you see any similarities?
Well, the difference now will be that a man who won and got it compared to a man who won and did not get it. That will be the difference.
The great Bashali!
Constitution the world.
Let's go.
I've told you, see, if you live long enough, your heroes may become villain. But it's politics, Abi. Abi now, same way you want to be. Bashali said Tinubu has the brain, blah, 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 blah. And all, eh? You disagree. Okay. What about this lady then?
All right, a very good afternoon to you. I'm standing right here in front of the great Bimbo Akintola, thespian par excellence, right here to support Asiwaju Bola Ahmed Tinubu. And it's a pleasure to see you. You look beautiful as usual. What's your support for Asiwaju based on?
Okay, I keep telling people there's so many things, I don't know where to start. But first and foremost, I'm not interested in the unknown. I'm interested in the known, the tried, the tested. We've seen what Asiwaju can do. Anybody that says they haven't is a liar. Anybody that says they haven't is a big liar. We saw what he did with Lagos State. We know that he's not tribalistic. He's not into ethnicity. We know that when it comes to religion, he's accepting of all religions. We know that when he says he will do something, he does it. Look at the train in Lagos State. It started during Asiwaju's time. It's a reality today. Look at what happened with Lagos. Lagos had no federal allocation for 3 years. He still ran Lagos State.
So, to the undecided person right now, what would you say to them about voting Asiwaju Bola Ahmed Tinubu in a few days?
Vote for the no. Vote for someone who has done it before and will do it again in a bigger fashion.
Thank you very much, thespian par excellence, Bimbo Akintola, for speaking with us. All right, this is Kem Kem on the Streets reporting live.
A lot of you are raging, calling out names and all of that. I understand. But a lot of them are, according to them, they are doing this simply because of what they have benefited from him personally. And I don't know. There are those who actually sang too. I don't know if you have seen this in that same Abuja. A lot of you are raging. Their fans are suffering. They are this. I said, make una no attach emotion to anything that has to do with their election. But a lot of you are still expressing emotion instead of you to just shake your head and watch it play out. Maiyegun is not like that, Jari. Ah, Maiyegun, you know that. Okay, that's fine. Maybe we should just go and listen to the man that is Jagaba Shine Gaba and all of that stuff. He finally arrived in Abuja last night, and his first word, right, is that he has the courage, the capacity. Maybe you should listen.
We have the knowledge, we know the road, we understand the code. We will work with you. We definitely will collaborate with the states to discover more and develop more. Develop our country. We are talking about 200 million now and more than 500 million in 25 years' time. We have to be ready. We have what it takes. We have knowledge, courage, we have the capacity.
Yeah, I mean, I heard him saying something that you have to do something because in 25 years, Nigeria will be 500 million people. No, that's not true. Is it? No, it's not true. We wait for the fact checkers. The other part of the night was when he said they are so happy that Ayu finally admitted that they destroyed Nigeria. PDP destroyed Nigeria. The gaffe of the PDP chairman, Kolu, as dumb as he is, eh? Forget it. It didn't miss that.
We are ready to serve you and continue to serve you. Only yesterday, I saw a convention of one of Nigerian leading political parties.
Sorry, did you say convention or confession? Convention, I be confession. Okay, it doesn't matter. Please.
We are ready to serve you and continue to serve you. Only yesterday, I saw A convention of one of Nigerian leading political parties, the national chairman of People Democratic Party, Dr. Iyorchia Ayu. He confessed and regret that PDP has damaged the system and put the nation to shame. I agree with him. I agree totally with Ayu. And we forgive him for a true convention. Go and read it. The word from his mouth on the social media. It's a great convention. To you, we tell you, we will not put you to shame. We will make you proud of Nigeria.
So he got the Ayu's convention. I be confession, eh? Ayu's confession. Anyway, they say idea no matter, or else you will need to go and study the language of the gods, which Tinubu only. Oh, sorry. Tinubu Buhari are the two people I know speaks the language of the gods in this world that I know of. So you need to study that for you to be able to understand them when they speak. But you see, the man himself, he believes that he is hot cake. Everybody just want to use him to cash out. People want to tap from his brain. He's so brainy, very smart, and all of that. Eh? Even though today, they will actually ascribe whatever Fashola did during his own time, they will ascribe it to Tinubu. Whatever Ambode did, they will ascribe it to Tinubu, including the current one, the houseboy, Adegeto, Governor Point and Kill, Sanwo-Eku. They will ascribe it to him too, and he will gladly take it. It's my brain. He said people want to spy on him. That's why they always want to invite him everywhere. Oh yeah, come and talk. Person won't be your president. He said people want to spy on him. People want to tap his brains, and he's not going to let them. I'm not going to let them. Smart Tinubu.
I don't want to sit here and reveal all my strategy. I'm the first.
I cannot sit down here and reveal all my strategy. But back in the strategy, man, he is so. I mean, well, that's for him, even though it cracks me up. Okay, old man, strategy. I cannot let you know my strategy of how to fix Nigeria.
I don't want to sit here and reveal all my strategy. I'm the first speaker among the three of us running. So they will spy on me. So you will have a limited answer here today. Another day you can bring me back. But that's part of what I do.
Kolu, Ọlọ́run, eh. I don't want to sound like I am somebody maybe say, because if I say what I'm about to say now, obedient to be like, I know it. This guy is enemy of Nigeria. Èmi enemy Nigeria, I be no wahala. For the content that Kolu carries, eh? If Kolu loses the election this month, I'm going to miss him. I mean it. I mean that. And I feel like the trouble will continue. But you need somebody like that to cheer you up and all that. You know what I mean? You can bring me back the other day. Share you get. I cannot tell you everything now. Eh? No, not now. Another day.
Sure you get. I can't reveal all my strategy. That's somebody who... Man, sorry, I want to laugh again. Sorry.
I don't want to sit here and reveal all my strategy. I am the first speaker among the three of us running. So they will spy on me. So you will have a limited answer here today. Another day you can bring me back. But that's part of what I do.
That's the answer you are going to get today. You okay? All right, sir. Even no answer was given, no. You get, or you just have to say, yes, sir. I get you, sir. But sir, I want to ask you, listen, I said I don't want to release all my strategy here. They are spying on me. Kí ló ń smile lórí alágbárí kúkú? Olójú kan tó ń jọba nílùú àwọn afọ́jú. Dìgbòlugi kọlugi everybody yín. But wetin man go do? Somebody wey we listen to and we're like, ah, kí ló ń sọ? Even this man, you remember this Alpha Alhaji, wetin there?
Ẹ ṣe campaign tiwa yìí, wọ́n á bẹ́ campaign nísìnyí. Ní wọ́n á gbé òun wá sọ fún wọn pé ẹ wá kó gbogbo búrẹ́dì ẹ kó kúrò nílùú ní campaign bá ẹ wá kó gbogbo kerosene ẹ dẹ̀ kó kúrò nílùú.
Ṣé nílùú wọn nù?
Nílùú wọn ní ti sọ wá ní aburakadati. Ó ní tẹ ẹ bá dẹ̀ kó gbogbo ẹ̀, a máa wọlé, a máa dìbò, a máa láì sọ Ọlọ́run.
ولنبلونكم بشيء
Ẹ ṣe sùúrù.
Ṣé Ọlọ́run wá ní yín ni?
خوف
Ṣé Yorùbá náà wọ́n sọ ń lù ú?
Èèbó ló fi sọ, mo translate ẹ ní.
Ẹ̀yin kọ́ba káwọ́ bá fi gbọ́ yé.
Ó ti yé mi sẹ́rí, èèbó ló fi sọ, èmi wá translate.
Ẹ̀ káwọ́ fi.
Ó ní ẹ wá mú gbogbo pẹ́ kerosene ẹ kó kúò lẹ̀, ẹ dẹ̀ kó gbogbo bread ẹ kó kúò lẹ̀, gbogbo jerrycan tá a máa fi repo ẹ kó pamọ́, a máa dìbò. Àwọn wèrè kan wá ń gbé àwọn máa wọlé jẹ́lẹ́rìí ìyá yìí náà lẹ́ wọlé.
ولنبلونكم بشيء من الخوف
Ẹ káròyìn. Ẹ máa káròyìn gan.
Àfọwọ́ wazam, ẹni tí ń sọ orú ọ̀rọ̀ báwọn jáde, ó ti dájú pé àwọn ni wọ́n jọ da Nàìjíríà rú, àwọn ni wọ́n ba Nàìjíríà jẹ́, àwọn ni wọ́n dojú Nàìjíríà dédé bí ó dé yìí, àwọn wọ́n dá fìtínà yìí lẹ̀ fún wa.
Ok.
Wọ́n ti mọ̀ pé àwọn ti mọ báwọn ṣe tó, àwọn ti mọ báwọn ti tún dàrú, àwọn ti mọ jókà nísìnyí, àwọn tó sọ pé inconclusive wọn èka tán.
Kété. Ok, kìí ṣe orílẹ̀-èdè tó ọmọ Nàìjíríà tó ní.
Àní ní Nàìjíríà yìí, ẹ gbọ́ ni, ẹ̀yà wọn náà ní ti Nàìjíríà yìí, ẹ̀yà àwọn abrakadati.
Gbẹ̀dẹ̀ ń gbọ́. Ẹ̀yà wọn ni.
Bàbá tó ń campaign bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n tó 12 tó ń campaign lọ́wọ́ ní abrakadati nìyẹn.
Èyí ṣe gbogbo wọn fẹ́ dìbò ni.
Gbogbo náà bẹ́ẹ̀ wọlé, oyè kan lè yẹ bí 100 wà.
Allahu Akbar.
Wọ́n á gbé báwọn bá dìbò, àwọn dẹ̀ máa wọlé gbogbo yòówù. Wọ́n ní kódà kẹ́ ẹ wá wá tàdá kẹ́ ẹ fi kọ́ nǹkan sára owó. Àmọ̀dára ìwọ Ọlọ́run sáà wá jìyà kúnyà ni ọmọ Nàìjíríà. Ẹ̀dá pẹ̀já wa náà tó bẹ̀ lọ́wọ́ aburakadati, Ọlọ́run ti gbà wọ́n, Ọlọ́run gbà wá náà lọ́wọ́ àwọn wọ̀nyí.
ولنبلونكم بشيء من الخوف.
Ẹ̀yin náà rí pé gbogbo àwọn ọmọ tí máa ń yìnbọn kí owó dà tí wọ́n fẹ́ nìkan. Àsìkò tí gbogbo ẹ̀ máa ń ṣe rọ̀rì rọ̀rì ni tẹ́ máa gbọ́ pò pa táwọn ọmọ kan yọ tí wọ́n lọ kíní pupa mọ́ rí tí wọ́n máa lọ fẹ́rí sọ roundabout.
Àmẹ́ni tí ò ní pàmbẹ́ náà ti ń ferí fa báyìí. Tálíkà náà òjò òun náà rówó gbà.
Àní gbogbo ayé kò sówó báyìí nísìnyí.
Tálíkà náà rówó gbà.
Wọ́n làwọn lọ báyìí ọmọ Nàìjíríà.
Ẹ bá lẹ̀ torí àwọn kan sí àwa.
Many people are in the bank because many people are dying. Everything are do ẹ wo àmọ́ òyìnbó sọ pressure ti wà bá sọ Yorùbá ẹ wo gbogbo nǹkan ṣẹlẹ̀ ń lu yìí pressure ti wà òyìnbó kò ṣe sọ sẹ́yìn ìlú lé.
I'm so sorry that you didn't understand Yoruba, okay? You see that man, eh? Is an Islamic cleric, a preacher in Yoruba land. So he was doing his normal preaching. And he said, like, somebody was saying that some people sort of, I'm sorry. It's like the whole thing is replaying in my head. I keep laughing, seriously. So he was talking about a candidate was complaining that there is fuel scarcity, kerosene scarcity, naira scarcity.
That this scarcity is intentional. They are keeping it so as for him to lose. But they are going to vote and they are going to win. A máa dìbò, a máa wọlé. And he said, in this whole hardship, this person is part of those who brought us to this stage. Oh, is referring to Kolu. Are you with me? It's so cracking, honestly. And if you think that is funny, right? Here is another one. I jammed this clip on social media and I have not stopped kind of, you know, I have not stopped, laughing and at the same time thinking. I'll let you see this. Kolu wey be say, okay, watch. And if you know Remi Werepe number, you can drop it in the comment section. We might need to call if this is true.
Katsina ta Dikko ɗakin kara, wannan haka yake, domin kuwa Alhaji Bola Ahmad Tinubu, wato Asiwaju, ɗan takarar shugaban ƙasar Najeriya a ƙarƙashin jam'iyyar APC, zai angwance da amaryarsa, wato Khadija Abubakar Bawa Wagini, wanda za a yi kamar haka: ranar Asabar 18 ga watan Fabrairu a Central Mosque da ke cikin garin Katsina. Wakilin amarya, mai girma gwamnan jihar Katsina, wato Right Honorable Aminu Bello Masari. Wakilin ango shine mai girma gwamnan jihar Kano, Alhaji Abdullahi Umar Ganduje. Mai masaukin baki na musamman, Alhaji Dahiru Bara'u Mangal. Wannan na matsayin katin gayyata ga wanda bai samu ba. Allah ya bada ikon zuwa. Amin. Katsina ta
I don't know if to laugh or be kind of worried. Like, is that even real? Maiyegun, you should have see. Listen, I don't be David Hundeyin, okay? I know they do investigative journalists like him. As you are opening your mouth, they're like, "Kí ni gbogbo eléyìí? Kọlu want to marry kẹ̀? Àbí Kọlu ti fẹ́ kú dá? Ṣé wọ́n fẹ́ pa Kọlu? As in, kí ló ń ṣẹlẹ̀?" On the 18th is just about 6 days away. Abi, what is today? 12. 6 days away. So we'll find out later. If Ranatu, Abi Saranatu, if Gandola and the rest of them are Bello Masari and the rest are going to organize a Fatia, Abi Fatia, no, Fatia, I don't know. Maybe they are going to organize one marriage for Kolu True True. I don't know. However, I'm sorry, guys. I mean, I am going to go back to this Muhyiddin. Now, Muhyiddin Bello. That's not Muhyiddin Bello. Sorry, sorry, guys. I want to listen to that part again.
Ẹ ṣe campaign tiwa yìí, wọ́n á bẹ́ campaign nísìnyí ní wọ́n á gbé òun wá sọ fún wa pé ẹ wá kó gbogbo búrẹ́dì, ẹ kó kúrò nílùú ní campaign bá, ẹ wá kó gbogbo kerosene, ẹ dẹ̀ kó kúrò nílùú.
Ṣé nílùú wọn nù?
Nílùú wọn ní ti sọ wá ní aburakadati. Ó ní tẹ ẹ bá dẹ̀ kó gbogbo ẹ̀, a máa wọlé, a máa dìbò, a máa láì sọ Ọlọ́run.
ولنبلونكم بشيء
Ẹ ṣe sùúrù.
Ṣé Ọlọ́run wá ní yín ni?
الخوف.
Ṣé Yorùbá náà wọ́n sọ ń lù ú?
Èèbó ló fi sọ, mo translate ẹ ní.
Ẹ̀yin Kọ́ba káwọ́ bá fi gbọ́ yé.
Ó ti yé mi sẹ́rí, èèbó ló fi sọ. Èmi wá translate.
Ẹ̀ káwọ́ fi.
Ó ní ẹ wá mú gbogbo pẹ́ karosíìnì, ẹ kó kúò lẹ̀, ẹ dẹ̀ kó gbogbo bread, ẹ kó kúò lẹ̀, gbogbo jerrycan tá a máa fi repo, ẹ kó pamọ́, a máa dìbò. Àwọn wèrè kan wá ń gbé àwọn máa wọlé jẹ́lẹ́rìí ìyá yìí náà lẹ́ wọlé.
ولنبلونكم بشيء من الخوف.
Ẹ káròyìn. Ẹ máa káròyìn gan.
Àfọwọ́ wàsám, ẹni tí ń sọ ọ̀rọ̀ báwọn jáde, ó ti dájú pé àwọn ni wọ́n jọ da Nàìjíríà rú, àwọn ni wọ́n ba Nàìjíríà jẹ́, àwọn ni wọ́n dojú Nàìjíríà dédé bí ó dé yìí, àwọn wọ́n dá fìtínà yìí lẹ̀ fún wa.
Ok.
Wọ́n ti mọ̀ pé àwọn ti mọ báwọn ṣe tó, àwọn ti mọ báwọn ti tún dàrú, àwọn ti mọ jókà nísìlẹ̀, àwọn tó sọ pé inconclusive wọn èka tán.
Ok, kìí ṣe orílẹ̀-èdè tó ọmọ Nàìjíríà tó ní.
Àní ní Nàìjíríà yìí, ẹ gbọ́ ni.
Gbogbo ẹ̀ ní ń gbọ́.
Ẹ̀yà wọn náà ní ti Nàìjíríà yìí, ẹ̀yà àwọn abrakadati.
Ẹ̀yà wọn ni.
Bàbá tó ń campaign bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n tó 12 tó ń campaign lọ́wọ́ ní abrakadati nìyẹn.
Èyí ṣe gbogbo wọn fẹ́ dìbò ni.
Gbogbo náà fẹ́ wọlé, oyè kan lè yẹ bí 100 wà.
Allahu Akbar.
Wọ́n á gbé báwọn bá dìbò, àwọn dẹ̀ máa wọlé. Gbogbo yòówù Wọ́n ní kódà kẹ́ ẹ wá wá tàdá kẹ́ ẹ fi kọ́ nǹkan sára owó. Àmọ̀dára ìwọ Ọlọ́run sáà wá jìyà kúnyà ni ọmọ Nàìjíríà ẹ̀dá pẹ̀já wa náà tó bẹ lọ́wọ́ aburakadá tí Ọlọ́run ti gbà wọ́n, Ọlọ́run gbà wá náà lọ́wọ́ àwọn wọ̀nyí.
ولنبلونكم بشيء من الخوف.
Ẹ̀yin náà rí i pé gbogbo àwọn ọmọ tí máa ń yìnbọn kí owó dà tí wọ́n fẹ́ nìkan. Àsìkò tí gbogbo ẹ̀ máa ń ṣe rọ̀rì rọ̀rì ni. Tẹ́ máa gbọ́ pò pa táwọn ọmọ kan yọ tí wọ́n lọ kíní pupa mọ́ rí tí wọ́n máa lọ fẹ́rí sọ ráńdàbà òtù.
Àmẹ́ni tí ò ní pàmbẹ́ náà ti ń ferí fa báyìí. Tálíkà náà òjò òun náà rówó gbà.
Àní gbogbo ayé kò sówó báyìí nísìnyí.
Tálíkà náà rówó gbà.
Wọ́n làwọn lọ báyìí ọmọ Nàìjíríà.
Ẹ bá lẹ̀ torí àwọn kan sí àwa tá à ń jìyà rẹ̀ pọ̀.
Àti wọlé náà wọlé wọn nàkùn bí ṣe.
Ẹ lọ jókòó lẹ̀.
ولنبلونكم بشيء من الخوف والجوع.
Ẹlẹ́ẹ̀kejì nù ni wàlíjúrì àtòfẹ́bi dán yín o, ẹ̀wẹ̀ bí ti gbà yé.
Ebi gbayé o, ebi gbayé o, ebi gbayé o.
Abẹ́ ìwàsám ebi dé.
Ebi gbayé o.
Kọ̀wá sóúnjẹ àjẹkù mọ́ níbi òde. Kò sóúnjẹ àjẹkù mọ́ nínú ilé àfọ̀dọ̀ àwọn olówó àfọ̀dọ̀ àwọn.
Buhari Omo Musa, I just remember now. And thank you so much to everybody who actually decided to remind me. That's a Buhari Omo Musa telling the people that those who kept them in bondage, suffering them as we speak, are the same people who are also bragging that Dibo, we will vote. Ama Wale, I will win. That's Tinubu. Now, moving away from all of that, I am going to take you straight to our usual update on the Yoruba Union just before we call it a night, okay? Meanwhile, if you are watching me right now, still there on Facebook, on YouTube, you can like the video before you leave. Because right now, the updates on the Yoruba Union back to school program, where we are reaching out to children, school children across Yoruba. Too, among them is Kwara State in Ilorin. So in Kwara, we met some children as well. And then we preached the message to them as well. We made the contact like we planned to, and we intended to keep that up across the rest of Yoruba land. So I am going to take you to Ilorin in Kwara State, where we also visited and we met some school children. Ladies and gentlemen, just before you go, remember, like the broadcast. All right?
Bẹ́ẹ̀ ni, Yorùbá wọn bá yín lè sọ Yorùbá.
Ẹ bá máa gbọ́, ẹ máa ní láti pay attention nìyẹn o. Wọ́n ní kí n kí yín pé ẹ kú iṣẹ́, pé ohun tó dáa lẹ̀ ń ṣe.
Thank you, ma. Wọ́n ní ẹ máa ṣe mọ̀.
Wọ́n ní kí n sọ fún yín pé tá a bá máa padà wá síbí next, àwọn tó bá ní distinctions nínú yín, a máa fún wọn ní scholarship títí dé university. Scholarship tá a fẹ́ fún yín, ẹ̀yin mélòó lẹ fẹ́?
Gbogbo wa.
Ohun tó ń jẹ́ orílẹ̀-èdè, máa explain ẹ̀ further. Ó jẹ́ ilẹ̀ tó wà tí àwọn èèyàn tí wọ́n ń settle sórí ẹ̀ tó tí àwọn máa carry yín along. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Bí ṣe ń wò yìí, ohun tí mo rí ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ̀ rí láàrin ara yín. Tẹ́ bá ti fojú sí ìwé yẹn dáadáa, níṣe ni mo rí dókítà lọ báyìí tọ́pọ̀ rẹpẹtẹ. Mo rí lawyers láàrin yín, mo rí captains of industry, mo rí accountants. Ẹ̀yin tíyàn bá jà ibi tó ga tó ga tó ga tó ga lẹ máa máa dé lágbára. We are waiting for you, you are our future, and I am happy to meet you. Thank you so much.
I am happy to see you. My name is Princess. Àwọn tó rán mi sí inú àwọn ọmọ Yorùbá ni wọ́n kákàkiri àgbáyé. Torí gbogbo yín lẹ máa ṣe dáadáa nìyẹn. So tẹ bá ti fi effort, tẹ ti fi ìmọ̀ yín ṣọ̀kan, ẹ kì í ṣọ́ mi kọ́, èmi kọ́, daddy náà kọ́. Ẹ má níwà bámúbámú ni mo yó, ebi ò bá. Ẹ má níwà ààrẹ kan tó lóun ò ní bàtà, tó jẹ́ pé gbà tó débẹ̀ gbogbo owó ló kó jẹ. Ẹ má níwà ààrẹ kan tó lóun ṣí farm lórúkọ ìlú, tó jẹ́ pé orúkọ ẹ̀ ló wà ńbẹ̀ báyìí. Ẹ má níwà bámúbámú ni mo yó, ebi ò bá àpamọ́ ẹlòmíì pa. Ẹ má níwà bó o bá o pa. Gbogbo àwọn tí uniform wọn ò bá dáa, gbogbo àwọn tí uniform wọn ò bá dáa láàrin wọn, wọ́n ń ṣe alákìísà, ọmọ aláṣọ ni wọ́n, wọn ò gbọ́dọ̀ wọ àkísà. Nàìjíríà ló jẹ́ àríbáyé rí yìí. Àwọn tí uniform wọn ò bá dáa láàrin wọn, ẹ bá mi kọ orúkọ wọn sílẹ̀. Then àwọn tí wọn ò bá ní bàtà láàrin wọn, mo ní kẹ́ fi blade gé bàtà yín o. So àwọn tí wọn ò bá ní bàtà láàrin wọn, ẹ bá mi kọ orúkọ wọn sílẹ̀. Then kẹ́ bá mi get tailor wọn. Ẹ ṣé gan ni, thank you. A ní kán mú orúkọ àwọn ọmọ sílẹ̀.
Àwọn ọmọ tí aṣọ iléèwé wọn ò bá da, àwọn tí bàtà wọn ò bá da, àwọn tó jẹ́ pé wọ́n ń rọ́jú tiraka láti sanwó iléèwé ni, kán bá wa kọ orúkọ wọn sílẹ̀, kán fi ránṣẹ́ sí wa. Àwọn ohun tá a bá lè máa ṣe lórí ẹ̀, á máa ṣe. Orúkọ àwọn nọ́mbà àwọn òbí wọn náà kán kọ síbẹ̀, so that tí a bá ń fàwọn kinní yẹn ránṣẹ́, á máa pè bí àwọn á máa pe àwọn òbí wọn náà pé ṣó ń tẹ̀ wọ́n lọ́wọ́. So à á kó gbogbo wọn sórí WhatsApp group so that à á lè máa bá wọn sọ̀rọ̀.
You are welcome, ma.
Yeah, thank you. I am happy to see you. Àwọn tó rán mi sí Yorùbá Union láì mọ ẹnì kankan. Ṣe gbọ́ Yorùbá? Wá o, ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ bá ti fojú sẹ́kọ̀ọ́ yín, ẹ̀yin lọ́jọ́ ọ̀la wa, ẹ̀yin là ń wojú ẹ̀ wípé ẹ máa gbèlú yẹn ga. Òun ló ṣe rán mi wá kí wá bá yín sọ̀rọ̀. Ẹ ṣàṣeyọrí o. A ní gbọ́ orúkọ yín lọ́gbà ẹ̀wọ̀n o. A ní gbọ́ níbi tó ti ń gba gáràjì o. Ẹ wúlẹ̀ fórílẹ̀-èdè Yorùbá o. Ẹ ṣé, mo dúpẹ́. I am happy to see you all. Ìwé yẹn ló máa kẹ́ fojú sẹ́kọ̀ọ́ yín dáadáa. You are going to be a leader, but you will never be a leader of a tomorrow that will not come. Orílẹ̀-èdè ṣe la dá dúró bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Yorùbá ló ń pè bí. Tí Ọlọ́run bá bá wa ṣe é, tá bá rórílẹ̀-èdè wa yẹn gbà padà, ẹ̀yin ògo ọjọ́ ọ̀la wa rèé, torí ọmọ aládé ni gbogbo yín pátá. Ó dúró dè là ń wò ẹ̀ sáwọn mọ̀lẹ́bí wa. Wọ́n weaponize poverty, wọ́n alẹ́ máa lọ. Àádẹ́ẹ̀délẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣeun.
Thank you, Princess, as always, for the trip. Anyone who wants to see the full video, it's about 45 minutes long. You will be able to see that from tomorrow. It should be up and running on the platform, okay? And you can view everything, how it all went, the message and all that. So thank you so much once again for spending your evening with me, as is now a custom, okay? And if you are just joining us, you should try and see this from the start, okay? It's quite interesting and detailed as well. However, I am going to take a break. Now, when I come back, I will take one or two calls, or just take calls, okay, generally. So if you are interested in it, there's a number on the screen where you should know this, by the way. It is WhatsApp call only, okay? So the line will be opened the moment I return from my break. So don't go anywhere. And mind you, you can still like the video if you haven't. Like the broadcast, eh? Subscribe, and then pick up the phone and maybe make one or two contributions yourself. I'll see you in a moment. Don't go anywhere.
Thank you so much for your patience, Abi. So I have somebody on the line, by the way. Idris, are you still there?
Yes, sir. Maiyegun ẹ káalẹ́, sir. Good evening, sir.
Good evening, brother. How are you?
I'm fine, sir. I'm fine, sir. Good evening, everybody. Today. Yes, sir. Firstly, I will still thank Madam Princess for what she has been doing and her team. And the God Almighty will continue to protect and guide them. And wherever they are, wherever they will be going, God will keep protecting them.
Amen to that.
Ọlọ́run, ìgbà tí iṣu ẹ bá máa jiná, Ọlọ́run ní fi wọ́n ṣàwátì.
Àmín o.
We thank them, we thank them.
Àmín o.
Yes, sir. This our country, this our Nigeria. I know that it's already finished. So we are just waiting for the mass burial. So, and no problem. We are there. We are waiting for them. So that Buhari Musa, there were 2 weeks.
Buhari Musa.
So yes, I think early this January, we heard about that he was kidnapped. Although they tried to change that it was a rumor, but me, I know that he was actually kidnapped. But kò ní dá ní ilẹ̀ Yorùbá or let me just say kò ní dá nílẹ̀ àwa Mùsùlùmí ká sọ pé àwọn jí àfáà gbé, you understand? So I think they paid ransom for it because the news actually went far like that, and but once I debunk it, but
Yes.
So this, I believe this is what instigated him.
And all of that.
It's a lie, it's a lie. Ẹ mọ̀, ó kọ̀ dàbí pé wọ́n ní kí n gbọ́ aburú lẹ́nu abọ́ rẹ̀ ni pé wọ́n jí àfáà gbé, you understand? So kí ni ẹ ti touch bàbá yìí náà, he actually spoke out. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So òun náà, he has already feel the brunt of Nigeria system. So that is why they have to speak up. So this video that you just showed to me now, this that you showed to us now, this the visitation of Kwara State, was it not this Saraki people from their father to Gbemisola to Tọ́rù? Ṣé bí òun làwọn òun lára àwọn ọmọ yẹn tí mo wo tẹ́ pé ẹ wo school torí ẹ wo school wọn torí Ọlọ́run. I don't understand. Ṣé ẹ̀yin náà ẹ wo school environment, ẹ wo school environment, kò jọ mí lójú because I'm also a
And it's the same across Yoruba land. Gbogbo ibi tá a dé pátápátá kò ṣeé sọ.
Sir, Please, I'm also a product of public school. Gbà tí mo wà ní school, ṣebí àpò kí ni a máa ń ríṣẹ́ àwa lọ school ni. Tá a bá mú broom lọ school báyìí, wọ́n máa nà wá ní, lẹ́yìn náà teacher máa nà wá ní. So this is what we are, nǹkan tẹ́ pé tí a dàgbà sí. And a dẹ̀ fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ kí wọ́n náà kàn jẹ́ ìyà yìí. And this is what we are, nǹkan tó, this is grassroots, baba ńlá grassroots lélẹ̀, this is the awareness. This is the awareness. Nǹkan tó ń jẹ́ awareness lélẹ̀. It's not about coming to ẹ máa lọ gbébọn ààyè declaration kíní kan kìnìún kan kẹ́ẹ̀kan kẹ́ẹ̀kan. I don't understand. Ṣé táwọn kan bá tẹ̀lé làákàyè báwọn kan máa ń làákàyè?
Tí o bá tiẹ̀ máa gbébọn, wàá ṣáà gbọ́ orientation reason tó ṣe fẹ́ gbébọn yẹn. Ṣé you get? So that ẹ wà lè mọ̀ bóyá ó worth ẹ̀ àbí kò worth ẹ̀. So part yẹn làwa ń play yẹn. Ṣé you get? Eh? Anybody tó wò bóyá ní kò gbébọn ni àbí kò má gbé. Ṣé you get? See, at least you have a better understanding why. Not just somebody said do this and you have no idea what's the plan. They just say do this and you do that. We will never put anybody in harm's way. That's one thing about us.
Mo máa ń gbọ́, I normally listen to only two programs, and the reason why I listen to it is mo máa ń understand a lot. I listen to Maiyegun Diary and I listen to Yeye Dara. Àwọn méjì yẹn, mo máa pinpoint nǹkan. I don't, àwọn tó kù, I don't know. Ọkàn èmi ní Ṣèyí kíni kan. So I don't know. Kó try to liberate ara wọn.
Yeah, let me take another
All right, sir. All right, let me just give it. All right, All right, sir.
Thank you so much. Okay.
Good evening, sir.
We have so much. We have so much to do, and I've told people that we have nobody to impress.
Good evening, yes, sir. Yes, sir.
Okay, and we have nobody to prove any point to. Whatever we choose to do, we will do them. We rate ourselves, whether they rate us or they don't rate us, it doesn't matter. Okay, whatever we do on this platform within the union, there are things we want to do, not because we want to impress anybody. But if you feel so impressed about what we are doing and you want to join us, you are welcome. But guess what? We are so prepared that even when we make mistakes, we will learn from it. We will build on that, right? Hello, sir.
Hello, Michael.
Ẹ káàsán, good afternoon in America.
How are you?
Kọ́ nìyẹn, Baba. How are you, sir?
America, America kúkú ni o.
Thank you so much for joining me tonight, sir.
Ẹ kú iṣẹ́.
I know it's afternoon over there, so happy weekend.
Yeah. Happy weekend to you too. You know what? Yesterday, I didn't know that the program was already finished. I was calling. I was like, when I now looked, I said, "Oh, we have finished the program." Okay. I might try today.
So sorry. I know.
You know,
That's why I would have finished by now and just like go away again. But I'm like, come on, it's not bad if I hear from one or two people who would like to react to a lot of things I've shared in the past few days. So I decided to stay. But yeah, it's good to have you on, sir. How are you?
I want to say a big thank you again. I want to say a big thank.
Thank you, sir.
We cannot thank you. We cannot thank you enough. Then I want to greet everyone on this platform, everyone, both home, I would say home in America and abroad in Nigeria.
And diaspora too. Because Nigeria will be a diaspora for you as we speak.
Yeah. So
So even though they wanted to turn it around.
exactly.
Yeah. But yeah, go on, sir.
Yeah. So, and I want to send my warmly greetings to our queen of the moment, the princess, Queen B, and her team.
Queen B.
And I pray that God will continue to guide and protect them anywhere they go.
Amen. Oh, we need that too.
Yeah, on that vehicle, on the repairing of that vehicle so far, tomorrow I have a princess account. By the grace of God, tomorrow I will send a 50,000 naira to that account for the repair of that vehicle.
Thank you so much. You know something, right?
That I hope.
Somebody, a member of the union sent me a message and it was like, "I would like to know what it's going to cost to fix that vehicle.
Yes, sir.
And also, in addition, we will need brand new tires for everything. So they should calculate that." And I'm like, "Really? That's good." So, sir, you are now launching more, which is also going to be greatly useful and helpful too. So thank you from me and from all of us.
You are welcome. You are welcome, Mike.
I'm thanking you in advance. Eh?
Yeah. And also to the lady, I forgot the name, the lady that is anchoring the Èdè Yorùbá, tó ń kọ́ wọn lédè Yorùbá. I was on that platform today.
Oh, were you? Mrs. Busari?
I was like, yeah, Mrs.
Olufola, I mean, Olufolake Busari, that's her name.
Yes, Mrs. Busari.
She's the head of our, yeah, she's the head of our education team in the Yoruba Union.
I'm back.
She's doing wonderfully well, trust me. So you participated today.
Woman, young woman. Yeah, I participated today. I was there today. So I think myself and Mayegun Jr. and Mr. Taiwo was there for a minute and some other person. But it's like I don't know, maybe it's a mic or something like that. She can't hear us very well. And we were trying to talk to her about.
To have that chat.
But she's doing a good job.
Oh, okay.
She's doing a good job. I really commend her for that. And gbogbo wa lápapọ̀, Ọlọ́run á máa fún wa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run á máa gbọ́ wa a ò ní ṣàṣetì.
Àmín o, àmín o, àmín o,
A ò dẹ̀ ní wá ẹnì kankan nínú wa you know, Pé ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀ tá a máa celebrate everybody in the grand style.
àmín, àmín, àmín. Tí ó dẹ̀ ní pẹ́ ẹ sà. Àwọn èèyàn wà so charged up as I'm talking to you right now. People are so charged up. They want to do a lot of things. Èmi ni mo kàn sọ pé ẹ ṣáà ní sọ máa ṣe ní one after the other ni ẹ má da gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà. If people have an idea of what Yoruba Union want to do, ẹ sà, it got to a stage, Mr.
Yeah.
Taiwo was like, "This thing is going to be bigger than us. We need to be prepared." I'm like, "Calm down. Shey you get, eh? We are building right now. Calm down. Kò tí sí rush.
Yeah.
It's a big stuff, oh.
No, no.
Sir, àwọn èèyàn sọ pé how could we get those children footwears, not just sandals, regular supply of clothing, footwears, and all that? Because of the videos of our trip to those schools, sir, eh? Àwọn èèyàn wá ti ń work on setting up a I mean, collection center for all our gifts and all that. In your America, dear sir, a lot is going on.
Yeah, I see that. I see that. Once they started that, I'm trying to see the location here in America. There are a lot of things we can do. So I mean,
Shey you get, sir? So that's to tell you pé by the time everything bá bẹ̀rẹ̀ sí ní function generally, it's going to be bigger than what we can imagine. And that's exactly what we want. Ṣé you get?
Exactly. And we will get there. We will get there.
And we will. Yes, I've told people we are not here to prove anything to anybody.
Thank you, Mike.
Okay, but to ourselves that if we want something, Let's work towards it and make it happen.
No.
It requires us to work for it, and we are ready to do that. And along the line, yeah, we will make mistake, we will learn, we will rebuild on that.
Sure.
And it's not to impress anybody. Yeah?
No, we are not competing with nobody. So,
You're not in any competition with anybody.
Thank you, Maiyegun. My regards to your family.
Thank you, sir. And same to yours, sir. Thank you very much for stopping by. I have another caller on the line this time. Hello there.
General.
Hey, Mr. Taiwo. How are you, sir?
Mo fine o, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, sir.